Tún ní kò ń ṣe mí nìkan abẹ́ ẹgbẹ́jọ́ burúkú tó ń rò.
Tó mo ti tà yóò bá jẹ́ pé tó Saturday àwọn torí ẹ̀ ló jẹ́ kó sú mi pé inú jẹ́ Friday báyìí kí n lè ra o kátà jọ Saturday kó o jẹ́ àríta. Ó wà bẹ́ẹ̀. Ó lóun ti ka mọ́tò tí a nì.
I need garri, beans, and rice.
Ó sọ̀rọ̀ ọjà. Ẹ̀mí fẹ́ nǹkan tí màá mọ̀ nǹkan tí màá máa rìn láìpẹ́.
This one be too bad. Abeg, hold this.
1,700.
Everything.
No, ẹ̀wà.
Half plate.
Yes.
Aiki guda ɗaya dan Allah a tashi gaba Maganin sanyi jaka guda aka bani da amosani da tausayin gaba da samara.
Oya.
Allah ka turo mu mutumin da ke jama'i sau guda baya iya koma.
No be that rice, na that big rice.
Da Allah ta karɓa baka dace ba.
Okay, na big one you want.
Gargajiya, kayan asibiti dan Qur'ana Allah ka zo in baka maganin ƙarfin aura wanda na gada da ubana. Jaka guda aka bani dan na ci amana a bani da Allah shayi ko da nono ka sha da dana.